Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí rẹ̀ Olúwa, ayérayé tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, gbanigbani ayé ń sáyà, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ fàyàtì, ẹkùn tagìrì gbọ́mọ rẹ̀ níjà. Kábíyèsí rẹ̀ Olúwa, mímọ́ mímọ́ nínú ọlá ńlá, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíà fàkíà. Kábíyèsí rẹ̀ Olúwa, aráyé àrọ̀rùn tó lọ́kọrin kése, ọlọ́wọ́ mímọ́, oní ìwà mímọ́, aláyà funfun, Ọlọ́run nìkan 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 tó dá gbogbo wa tẹ́nikẹ́ni ò sì mọ̀dí rẹ̀. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ni. Mo ní o ṣáà mọ́ Kẹ́mi, n ó mọ̀ kí ọ́ ni. Ṣáà mọ́ ṣètọ́jú mi, n ó mọ̀ gbé fún ọ ní lójoojúmọ́ ayé. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí àgbàlagbà oyè, bàbá mi tó fi ìmọ́lẹ̀ ṣe aṣọ ìbora. Bàbá mi tó fi ayé ṣàpótì tìsẹ̀, ó fi ọ̀run ṣelé, ó fi ọ̀run ṣe ibùgbé. Ọ̀rọ̀ gbénu Wúndí Aṣọlá, ọ̀rọ̀ gbénu Adélébọ̀ ṣẹwà, bẹ́ẹ̀ ti tóbi tó báyìí. Ẹ tún jùrá búdú lọ, ẹ tún fi inú ọmọ ènìyàn ṣe ibùgbé. Àwa má rí ìdí mà nìyí. Ẹ́ ẹ̀yin tán pé ẹ tóbi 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 tóbi, gbogbo ayé ò gbà yín, gbogbo ọ̀run ò gbà yín. Ẹ sì tún jókòó sínú ọmọ èèyàn kínkín. Ẹ tún máa dábìrà, ẹ máa fọhùn. Àríró àlá Olódùmarè, bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ búra. Ọlọ́wọ́ mímọ́, aláyà mímọ́, oníwà funfun. Gbanigbani ayé ń sáyà, ẹkùn tagìrì gbọmọ rẹ̀ níjà. Bàbá mi tó fi ìmọ́lẹ̀ ṣe aṣọ ìbora, ìwọ náà la wá kí, ìwọ la wá kí. Gbogbo yín tẹ̀ wá ní pátápátá, ẹ jẹ́ á jọ gbóhùn ayọ̀ sókè ká jọ máa kí Elédùmarè, torí pé òun nìkan náà ni gbogbo ọpẹ́, òun ni gbogbo ìyìn, ní gbogbo ọlá tọ́ sí. Kí máa fi ẹ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Lọ́jọ́ tèmi, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwaṣọlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ ti mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀, bá ti ń pé ẹ̀ àtún ti dé, àtún ti gbóyin mọ́mọ́ àdó àti gbèdé. Èmi àti èkejì mi náà la jọ bọ́ sórí ètò lénìí. Àwọn náà wà ń kalẹ̀.
Àwa níbí o, àwa níbí o.
Wọ́n ń bẹ ń bí.
Ẹ káàárọ̀ nílé lóko lẹ́yìn odi, ẹ káàárọ̀ jákèjádò gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television tó ń wọ́dé lówùúrọ̀ yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá náà la tún kí, a kí yín, a kí yín, a kẹ́ yín, a gẹ̀ yín, a lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ẹ kú ìfẹ́ èyí tí ẹ fi hàn wá ní gbogbo ìgbà. Kaftan Television Yorùbá, níbí ni a ti ń ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà. Èyí náà la fi wá ń gbà ládùúrà pé ayé tiwa àti tẹ̀yin olólùfẹ́ wa pátápátá yóò máa rẹwà sí ni láṣẹ Èdùmàrè, kò ní bu, kò sì ní kan, kò sì ní bàjẹ́. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀dẹ̀ ọ̀dẹ̀ òdùn bí ṣe dáadáa la jí, láyọ̀láyọ̀ báyìí là ń bá lé olóyin, láyọ̀láyọ̀ nílé wa ó máa dùn. Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọmọ àgbógbómọ̀jà, èmi lọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ àméjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Gbogbo bàbá ọkọ mi, ìyá ọkọ mi, lùkàlùkà yìí kún o. Ẹ̀yin tèmi lóńdó, mo kì í yín o, mo ní ẹ̀mẹ̀jọ o. Ẹ wá mú kalẹ̀ lónìí, ẹ mú towó, ẹ mú tọmọ, kẹmútà ìkú bàbá balẹ̀ ọ̀rọ̀, ká tún jọ rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ special edition pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú. Àjọ máa máa gbé, àjọ máa máa fà mọ́ra wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni o.
Kẹ́ wa máa bá wa bọ̀ lórí ètò náà. Ẹ káàárọ̀.
Ẹ ti mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, tí èmi àti èkejì mi tá a bá ti dé sórí ètò, special edition ni, nítorí gbogbo ọ̀rọ̀ tá a máa máa sọ, àwọn ọ̀rọ̀ tó máa mú kí ìdílé wa kó jókòó rẹ́múrẹ́mú, àwọn nǹkan tó ń kan wá lóminú náà la máa máa nà sí afẹ́fẹ́, àwọn nǹkan tó jẹ́ pé ó lè mú kí inú ilé wa náà kó tún máa tòrò bí omi àmù, òun náà la máa máa nà sáfẹ́fẹ́ lórí ètò ìjíròrò òwúrọ̀ ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí. Èjì mi, ẹ̀ǹlẹ́, ẹ kú àbọ̀ sórí ètò.
Àwa nìyẹn. Àwa rèé o, ìyá ayọ̀ ni o.
Gbogbo ilé ńkọ́? Ṣé wọ́n pé kẹ́ ẹ̀ mọ̀ kí àwọn aráalé?
Wọ́n ní ní ẹ́ wọ́n ní ní a máa kí ọlá.
Wọ́n ní choose.
Ta ló fẹ́ tòṣì?
Bẹ́ẹ̀ ni, àtayọ̀ àtọlá.
Wọ́n ní Bẹ́ẹ̀ wọ́n ní máa kí ẹ gidigidi gan.
Kò sẹ́ni tí ò fẹ́ wa.
Kò sí o. Àfẹni tó bá fẹ́ jìyà kú nìkan ló kù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó dáa, àti káwa wá gbàládùra fún yín pé àtayọ̀ àtọlá kò ní wọ́n nínú ilé gbogbo wa pátápátá.
Àtọlá lẹ́ẹ̀dẹ̀ gbogbo wa láṣẹ Èdùmàrè.
Kó lórí pé a máa lọ́kàn lu agbami ètò ní pẹrẹwu lóòrè ní ọ̀rọ̀ mọ́rán kékeré tá a máa fi ṣíra wa létí lé ní ọ̀dọ̀ àwa obìnrin ló ń lọ. Ó sì pé tọ́jú ara rẹ gẹ́gẹ́ bí obìnrin.
Gẹ́gẹ́ bí obìnrin.
Gẹ́gẹ́ bí obìnrin tí Elédùmarè dá ẹ, tọ́jú ara ẹ.
Ohun ẹlẹgẹ́.
Bẹ́ẹ̀ ni, ó ṣorí ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Ìdí tí a fi máa sọ̀rọ̀ ilé ni ó ní ṣe pẹ̀lú àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà ní àárín ọ̀sẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin a kì í sábà fẹ́ mójútó ara wa. Ọkọ mi o, ọkọ mi o, ọmọ mi o, ọmọ mi o, ìyálé ọkọ, bàbá lé ọkọ, ìyá Ṣúkúrà ń ṣe kíní kan, bàbá,
Ẹbí ẹ̀gbọ́n ọkọ mi o, àbúrò ọkọ mi o.
Wọ́n ṣe tàmẹ̀dùn. Ah, ọmọ mi o, ó ń ṣe gbá o, ẹ dákun.
Ìgbà wo gan ló tó fẹ́ rójú ráyè gbọ́ tara tẹ̀?
Round the clock. Wàá ṣàrí nǹkan kan ta mọ́. Àǹtí mi o, àbúrò mi o, ẹ̀gbọ́n mi o, ọkọ mi o. Lobìnrin mi máa ṣe round the clock. Ò rójú tara ẹ. Bóyá ìfúnpá tí ẹ gan lọ sókè, o ò mọ̀.
Ó ti ga. Àbó ti lọlẹ̀ jù.
Àbó tẹ̀ ti lọlẹ̀ jù ó ṣe, o ò mọ̀. Ṣùgbọ́n wàá máa ṣọ́ tọkọ ẹni ní ìṣẹ́jú ìṣẹ́jú.
Yéè.
Hey, daddy wa, ó yá o, ẹ mọ̀ pé ìfúnpá yín máa ń ga o. Hey, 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 hey.
Ládàá yìí ò, erin yìí ò gbúdọ̀ wò ó.
Bẹ́ẹ̀ rèé o, wàá máa ṣọ́ tọmọ. Ah, àsìkò tó yẹ kó lògùn ẹ, ṣé o ti lògùn ẹ? Àsìkò tó yẹ kó ṣe gbá, ṣé o ti ṣe?
Àwọn ọjọ́ ọ̀la mi rèé o.
Lóòótọ́ tó dáa ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí obìnrin, ẹ jẹ́ ká máa mójútó ara tiwa náà. Ká má máa gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń gbàgbé ni o. Gẹ́gẹ́ bí irú ẹ̀dá tọ́lọ́run dá wa. Ká rí pé ká mójútó gbogbo nǹkan, ká rí pé gbogbo ẹ lọ ní dédé, dédé, dédé. So àwọn tó jẹ́ kí bí a ti lera tara wa yẹn, wọ́n pé kò necessary, kò wà important.
Clarion call eléyìí láàárọ̀ yìí. Kódà gan pàápàá yìí tá à ń sọ yìí gan, ó bá wa gangan fúnra ara wa wí.
Bẹ́ẹ̀ni.
Àwa gan ló bá wí jù.
Bẹ́ẹ̀ni.
Torí gẹ́gẹ́ bí nǹkan tó sọ, ìgbàgbé máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní pé àwa gan a nílò àmójútó gidi gan.
Dáadáa.
Nítorí pé generally tí èèyàn bá jẹ́ ẹni tó ń tọ́jú aláìsàn, èèyàn yẹn gangan Òun láláìsàn.
Òun láláìsàn.
Bí ọ̀rọ̀ àwa obìnrin, bọ́rọ̀ àwọn obìnrin ṣe jẹ́ nìyẹn.
Gbogbo àìsàn ló pọ̀ jù.
Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run dá wa ní alákíkanjú. Sórí àtobìnrin tó jẹ́ pé naturally ó yọ̀lẹ sí gbogbo nǹkan láyé, tó bá ti di ọ̀rọ̀ ẹbí, ọ̀rọ̀ ọkọ, ọ̀rọ̀ ọmọ, ó máa dìde.
Ó máa dìde. Bẹ́ẹ̀ni.
Naturally, ká má wá tí ì sọ ìwọ tó jẹ́ pé o ní akíkanjú, a fẹ́ ṣiṣẹ́, a fẹ́ mójútó igbá, a fẹ́ mójútó àwo.
A fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo.
Ó rí pé akíkanjú yẹn ó máa wá double.
Bẹ́ẹ̀ni.
So ká má wá jẹ́ kí ìgbàgbé kó ṣe wá.
Kó máa ṣe wá.
Nítorí pé gbogbo àwọn tá à ń sáré dù yẹn, ọmọ ọkọ, ilé, gbogbo ẹ̀, kí gbogbo ẹ̀ lè dúró ṣe, k'Ọlọ́run jẹ́ a lè fi ara rẹ̀ jókòó fẹ̀yìntì, ká lè fi jọ̀rọ̀ wọn, kó má lọ dìde ìṣẹ́jú kan fún wa lórí lọ́jọ́ ayọ̀ àwọn ọmọ tá à ń sáré lé.
Jọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kó má di ọjọ́ iwájú lórí ọkọ tá à ń ṣe kúbẹ́kúbẹ́, tá à ń gbàwẹ̀ lé, tá à ń ṣe yẹn, kẹ́ ló ilé ni ó má wá jókòó.
Wọ́n á máa jẹ ọ̀rọ̀ wa.
Sáyé wa. Jèrè ẹ̀.
Ó Ó dàbí àtẹ̀jíṣẹ́ kan tá a gbà láàárín ọ̀sẹ̀ tí ọmọbìnrin yẹn ké gbàjarè pé, "Ah, ara mi ni mo fẹ́ mójú tó báyìí." Nítorí pé ó ní nǹkan kan, òun rí nǹkan kan àbí bóyá dẹ̀ ni wọ́n náà fi tó òun létí ni pé bóun ò sí ńbẹ̀, ọkọ òun á gbóbìnrin síwájú mọ́tò.
Ah, o kò sí rọ́ńbẹ́, irú èmi náà gbarú ẹ̀ lọ́wọ́ mi. Ah ah, mo gbarú ẹ̀.
Ó pé bọ́kọ òun lọ ibi iṣẹ́, obìnrin ló máa jókòó tì í.
Sẹ́gbẹ̀ẹ́.
Bí ó ń bọ̀ láti ibi iṣẹ́, obìnrin ló máa jókòó tì í.
Obìnrin náà ló máa jókòó tì lẹ́gbẹ̀ẹ́.
Tó bá máa mu tíì lọ́fíìsì, obìnrin ló máa serve ẹ̀.
Obìnrin ló máa po tíì fún.
Tí ó bá máa ṣe ìwọ wá lọ ra lunch wá, obìnrin ló máa rán lọ.
Obìnrin Rà á. Obìnrin tó bá fẹ́, tó bá di pé wọ́n ń lọ sí ibi iṣẹ́ ní wọ́n ti close gan pàápàá, obìnrin ló máa bá a pack báàgì.
Bẹ́ẹ̀ni, ọ̀gá jẹ́ ká-
ló máa bá ló máa sọ fún, ló máa bá a pé bóyá driver ni, "Hello, ọ̀gá ti ṣe tán." Wọ́n bá wọn pack báàgì wọn, wọ́n á gbé sí, á tún sọ fún driver gan pé "Drive safely o."
Bẹ́ẹ̀ ni, ẹ má gbọ́gà wa ṣubú o. Ṣé kí wá fi eléyìí tí ó wá shock mi tí ọmọbìnrin yẹn tó nánu mọ́ ni pé nígbà tí ọ̀tá òun sì wà láyé tí gbogbo yẹn ń ṣẹlẹ̀, Tó òun bá wà lọ kú kọ́, kí ló kù sọ pé
Láyé, tí ń ṣẹlẹ̀, tó ti ń jókòó sórí àga òun. Yéè, wọn ò ní ṣerú yìí dèmí o.
Ee.
Wọn ò ní ṣerú Nítorí yẹn.
ṣerú èyí. Wọ́n ní tóun bá lọ kú kọ́, wá kàn sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Sọ pé alákọ̀ọ́rí ti lọ. Sọ pé ẹni tó ń dí wa lọ́wọ́ ti lọ.
Ó ti lọ, àbó rí nǹkan báyìí.
Eléyìí la fi ń ṣí gbogbo àwọn obìnrin pátápátá tá wà ń lé létí lénìí pé ẹ tọ́jú ara yín.
Ó ṣe kókó.
Kí àwọn tí wọ́n ti ready láti gbàsọ̀.
Ah, kí gbàsọ̀gbàsọ̀ ó má gbàsọ̀.
Ẹ
Kódà ẹ farabalẹ̀ láti bá dádì náwó yẹn táyé ẹ bá yọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àwọn tó ti ready láti gbàsọ̀ kọ́ wá sọ pé ó ti lọ, alákọ̀ọ́rí ti lọ.
Ẹni tó ń dí mi lọ́wọ́ kúkú ti lọ. Táyé vacation bá yọ, tí dádì bá fẹ́ sponsor yín, ẹ má fi gbogbo ẹ, má kó gbogbo ẹ lọ sí site tán.
Ọlọ́run ní jẹ́ ká rí. Bẹ́ẹ̀ ni, ẹ sinmi.
Ẹ má fi gbogbo ẹ ṣàwọn nǹkan, ẹ sinmi, ẹ̀yin náà ẹ relax. Àsìkò kan máa ń tó nínú marriage tó yẹ pé obìnrin ní láti behave like a babe.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe ìyá Tọ́pẹ́, ìyá Ṣọlá.
Bẹ́ẹ̀ ni o.
O ò bímọ mọ́.
Ọ̀rẹ́,
Look, behave like a babe.
Èmi máa ń sọ fún àwọn obìnrin akẹgbẹ́ mi, àsìkò ní gbà wá láàyè, a sì máa mẹ́nu dé ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ́jọ́ mi. Mo máa ń sọ fún àwọn obìnrin akẹgbẹ́ mi pé tọkọ ẹ bá ní jẹ́ ń lọ tọ́jú ẹ, má sọ pé, "Ah, mo mọ̀ pé kò sówó ńlé."
Ah,
A ti ṣe àwọn àṣìṣe yẹn sẹ́yìn.
Full stop ti tán.
Gẹ́gẹ́ bí obìnrin.
Àwọn ìyá wa gan ṣe púpọ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
A tún gbúdọ̀ kárí sùtù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìwọ náà lọ tọ́jú ara ẹ. Ìwọ náà o lẹ́tọ̀ọ́ láti lọ cruise ní Bẹ́ẹ̀ ni.
Dubai lórí omi.
Bẹ́ẹ̀ tẹ̀ tí yọ ti Dubai.
Cruise with the king.
Ẹ lọ cruise, ẹ lọ park káàkiri, ẹ lọ Resort káàkiri, ẹ ṣe oríṣiríṣi.
Àwọn museum center oríṣiríṣi, resort center wà. Àwọn beach náà wà káàkiri.
Tọ́jú ara ẹ tí wọ́n náà ń pa ní òògùn tó bá fẹ́ lò, lò ó lásìkò tó yẹ kó lò ó.
Tẹ́yìn náà máa post pẹ̀lú dádì pẹ̀lú bọ́mbà.
Orí ètò ìjíròrò òwúrọ̀ náà la wà. Táwọn obìnrin la mú dání lénìí, ó ṣeé ṣe kó di ọ̀sẹ̀ tó ń bọ̀, kó jẹ́ ọ̀dọ̀ ẹ̀yin ọkùnrin náà la máa dúró sí. Nítorí pé bí obìnrin bá ti ń tọ́jú ara ẹ̀, kí ọkùnrin náà kó máa tọ́jú ara ẹ̀, kí kó má bàa ṣe kíni, kó má bàa lọ.
Kó má bàa lọ, ṣe go.
Kò tiẹ̀ ní lọ. Ọ̀ní sọ pé ó ti lọ fún wa láṣẹ Èdùmàrè. Ẹ jáde òkè lọ́hùn ká fi ẹsẹ̀ rájò ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ lẹ́nu. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Bàbá náà jẹ́ ṣe darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá bẹ́ẹ̀ dẹ̀rẹ́ èkejì mi náà wà ń kalẹ̀ Ayọ̀. Náà lájọ máa bá yín sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa ní èní. Gbogbo yín tẹ́ jẹ́ olólùfẹ́ wa, òdú ni ètò yìí, kò ń ṣe àìmọ̀ fún olóko, ṣùgbọ́n àǹfààní fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tá a máa mú sọ lénìí, tá a máa sọnù mọ́, òun ni pé báwo la ṣe máa ń ṣe àwọn ìpinnu bóyá àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, kí la ṣe máa ń take decision. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń wọ́n máa take irrational decision. Ẹlòmíì á dẹ̀ farabalẹ̀, Á rò dáadáa, wọ́n pé èrò báyìí lọ bẹ̀ gbẹ̀gìrì.
á rò dáadáa. Yóò bá ti rò.
Àá, yóò di kókó, yóò tún jóná.
lọ́pọ̀ ni.
Ẹ báwo la ṣe máa ń sáré ṣe àwọn ìpinnu tí Àwọn nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn àtẹ̀jíṣẹ́ la máa ń gbà.
Ah, ó tiẹ̀ pọ̀.
La fi máa wá ń wò pé irú àwa tó jẹ́ pé irú ẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé wa ó pọ̀, ṣùgbọ́n ẹ lè sọ síta. Ọ̀pọ̀lọpọ̀ ìpinnu tá a dẹ̀ máa ń ṣe, ó máa ń ba ayé jẹ́, ó máa ń ba ilé jẹ́, ó máa bọ̀nà jẹ́, ó máa boko jẹ́. Ká ti bí ìṣáná ká fi kíyèsí ogún, ká sọ pé torí ẹ̀yin sọ pé à, mo ti rí ìyàwó mi, ó ti rìnrìn bẹ̀sẹ̀ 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 bẹ̀sẹ̀. Ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀yin ọkùnrin lọ́tẹ̀ yìí torí àwa obìnrin la sọ̀rọ̀ ṣítí fún.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó mi ti rìnrìn bẹ̀sẹ̀ bẹ̀sẹ̀, ó tọ́ pínpín o. Ìrìn bẹ̀sẹ̀ bẹ̀sẹ̀ tó rìn, ó mọ nǹkan tó ṣe ń rìn o. Ó kàn ṣáà wá ń ṣàdédé sáré sọ pé à, ìyàwó mi ti rìn bẹ̀sẹ̀ bẹ̀sẹ̀. Ó láti jẹ́ pé ó ti ń yàlè tàbí ó láti jẹ́ ó ti ń ṣe nǹkan tí ò da kan. Tó bá tóun náà bá ti ń ṣe nǹkan tí ò da, èmi gan tí wọ́n ti ń gbé ká mọ́lé látijọ́ yìí.
Tí mò ń gbójú.
Tí mò ń gbójú, jẹ́ kí èmi náà bẹ́ síta. Èmi ti rí ọkùnrin tó tírú ẹ̀ ṣẹlẹ̀ sí rí. Fine. Ó dà pé ó ní ìyàwó òun ó ń date ọ̀gá ẹ̀ níbi iṣẹ́. Òun dẹ̀ ti sọ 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 sọ.
Kò gbọ́.
Kò gbọ́. Wá fi iṣẹ́ yìí lẹ̀, wá ṣe, wá mọ̀. Ìyàwó ní tóun bá fi iṣẹ́ lẹ̀ kí ló fẹ́ kó máa ṣe. Òun ti sọ fún ẹ pé kò sí nǹkan kan lára. Kò ká wọn o, kò mú wọn náà báyìí o.
Ó kàn ń rò ó ni.
Ó rí fìrífìrí.
Ó ń rí fìrífìrí.
Ẹ̀hẹn. A lè sọ 100% but ká tiẹ̀ fún, ká tiẹ̀, ká wá kàn tiẹ̀ wá sọ pé ó tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀. Lárákùnrin náà bá ní ẹ má worry. Ohun tó ń wá lẹ́yìn ewùrà náà, ìwọ náà tó wá rí nídìí akọṣù.
Wà á rí lákọ Wà á rí nídìí ewùrà.
Ni bọ̀dá táwọn wí náà bá bẹ́ síta. Ni bọ̀dá táwọn wí bá bẹ́ síta, gbogbo ejò jíjẹ.
Hey, Olúwa o.
Àti tó ṣe gbá.
Ó lalacious.
Àtẹ̀yí tó.
Àtẹ̀yí tó ṣe ké, àtẹ̀yí tó ṣe gbá.
Àtẹ̀yí tó ṣe rí, àtẹ̀yí tí ò ṣe rí. Kí ni mo fẹ́ fàyọ̀ ṣá? HIV ni bọ̀dá mú bọ̀.
Jésù.
Ìyàwó gan
tó ti wà lẹ́nu ẹ̀.
Tó wá torí ẹ̀ sọ pé ìyàwó mi ló tì mí síta, kò ní HIV o. At the end of the day. So kí la fẹ́ sọ? Ṣé ara yín kọ́, ara bọ̀dá kọ́ nìyẹn bẹ́ẹ̀?
Ṣé ìyàwó ò rí HIV yẹn he lára ṣá, lára ọkọ ṣá?
Mi bí gbogbo ẹ̀ ṣe lọ.
Ó lè ṣàkóbá
kò wá yé wa mọ́. Bóyá ìgbà tí bọ̀dá ti bẹ́ síta. Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní abẹ́ òrùlé wa?
Ah, ó pọ̀ gan o.
Ọkọ àti ìyàwó mi ọdún 3 wọn ò tí ì sún mọ́ra wọn, ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀.
Nǹkan ń bẹ o.
Tí wọ́n bá bọ́ síta báyìí, wọ́n á tún jọ bóyín.
Ẹ ah, kábíyèsí Ọlọ́run.
3 good years, kò sí nǹkan kan tó dàbí
Wọ́n ṣàkọ bí àfi bí ẹni tó jọ ń gbé hostel.
láàárín wọn.
Bí hostel student.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ ń wọ́n ṣàkàṣàsùn
So ó possible kó jẹ́ pé ìgbà tí gbogbo wàhálà yẹn ti ṣẹlẹ̀, bọ̀dá ti ní mo ti yọ̀ǹda ẹ. Tí bọ̀dá ń sọ pé òun fẹ́ bàbá olówó, ìyàwó á sọ pé àmì ò fẹ́ bàbá olówó. Bàbá olówó kàn fẹ́ràn mi, wọ́n kàn ń ṣàánú mi ni. Ṣé o mọ̀ pé irú ẹ̀ náà dẹ̀ lè ṣẹlẹ̀ lóòótọ́? Ọ̀rọ̀ ọkùnrin tó máa ń sáré ṣe ìpinnu yẹn, wọ́n lè ti jọ yọ̀ǹda ara wọn torí nǹkan tó mú eléyìí tí mò ń sọ yìí ni pé tí ìyàwó ò fi ní HIV, tó fi jẹ́ bọ̀dá ló ní àìsàn yẹn gbé wọn ṣánlẹ̀ náà ni ó yá ẹ lọ ṣe test eléyìí, ẹ lọ ṣe test eléyìí, wọ́n fi discover pé bọ̀dá ti ní HIV.
tó fi jẹ́ pọ́kọ ló
Kíákíá wọ́n dẹ̀ ní kí ìyàwó náà lọ ṣe, ìyàwó wà negative. So àwọn nǹkan tí à ń gbìyànjú láti sọ lórí ètò lóore ni pé àwọn ìpinnu tá a máa ń sáré ṣe, ó lè má jẹ́ bí fidelity. Ìwọ lè ṣèpinnu ẹ̀ torí ìyàwó mi ò máa rá mú, torí
Torí ẹ̀ ni mo ṣe fẹ́ lọ wá
olo ẹlẹ́jẹ̀ tútù
tó máa wọ ṣòkòtò fún mi, tó máa wọ gbogbo ẹ̀ fún mi.
O lè ṣèpinnu bóyá torí secondary school níyàwó ẹ̀ kà. O dẹ̀ ti wá nílé iṣẹ́ ńlá.
Ó wá ń wá master holder.
Ahẹ́n. Bá tẹ̀rí yẹn rí, a ti wò nínú fíìmù. A wò nínú fíìmù ìyàwó ẹ̀ka master holder, ìyàwó ẹ̀ka secondary school.
Ó dẹ̀ wá ní à, òun náà, òun ò kàwé púpọ̀, òun nílò master holder tó máa bá wọn ṣalámójútó gbogbo.
Torí káwọn ọmọ wọn kan lè kàwé jù bẹ́ẹ̀ lọ, àbí?
Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn èèyàn.
Ara oní master holder yẹn ni àwọn ọmọ gidi wà.
Kò tiẹ̀ ń sọ̀rọ̀ ọmọ gidi.
Bóyá a lè sọ bóyá era excuse tó fẹ́ múlẹ̀ nìyẹn.
Nǹkan tó ń sọ ni pé òun á lè máa mójútó gbogbo iléeṣẹ́ ńláńlá. Àwọn èèyàn dẹ̀ wá ń sọ fún pé ilé iṣẹ́ àìkàwé yìí ní iléeṣẹ́ yìí fi di nǹkan tó dì.
Can imagine tẹ́tí ẹ fi pinnu pé ẹ fẹ́ ni.
Ẹ ṣe ó túmọ̀ sí pé ẹ lè ṣe continue bẹ́ẹ̀ ṣe continue tí ò dẹ̀ ní sí.
Kí tiẹ̀ ní nǹkan tí ò sí upgrading.
Ẹ̀hẹ́n, tí ò ní sí wàhálà. Àwọn ọmọ yín náà máa tó dàgbà, ẹ ti ní ọmọ, ẹ ti bímọ, tóun náà tẹ máa rán lọ sí ilé ìwé gíga.
tọ́, tẹ máa fowó kẹ́.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìpinnu, àwọn decision la máa ń make tó máa ń ba ìgbéyàwó wa jẹ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ decision la máa ń make tó máa ń ba gbogbo nǹkan tó dáa, tó dáa, tó dáa tó Ọlọ́run ti ní fún wa tó máa bàjẹ́. Òun là ń sọ lórí ètò lóòrè ní pé tí àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká máa fi sùúrù, ká máa fi take decision. Ẹ má yẹ ká máa kánjú.
Àwọn àgbà wá ní ìkánjú àti sùúrù.
Ọgbọgba ni.
Wọ́n á ní pé ọgbọgba ni. Kókó orí ọ̀rọ̀ yìí, kókó orí ọ̀rọ̀ yìí gangan. Òun ni, báwo ni mo fẹ́ pé kéèyàn wà strategic about decision.
Bẹ́ẹ̀ ni.
Kéèyàn fi ara balẹ̀ láti ṣe ìpinnu. Kéèyàn pẹ̀lú ọgbọ́n àti orí pípé.
Àtorí pípé.
Làákàyè tó jinlẹ̀.
Àti sùúrù.
Sùúrù yẹn gangan ni bàbá ẹ̀. Torí gbogbo wa pátápátá la máa ń ní ìpinnu. Ìpinnu wa ó lè dà.
Dáadáa.
Ṣùgbọ́n ọ̀nà tá a máa gbé òun ni kókó.
Ṣé o tiẹ̀ mọ̀ pé gbogbo ìgbà tá a bá fẹ́ ṣe ìpinnu kan, that particular time ó máa ń dá lójú wa.
Bẹ́ẹ̀ ni, òun ni.
Ó máa ń da gan-an.
Kò bá jẹ́ ìpinnu burúkú.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, òun la fi gbúdọ̀ wà strategic about it.
Nípa ẹ̀.
Pàápàá jùlọ nígbà tí nǹkan bá ń jó wa lọ́kàn, tó ń jó wa lọ́wọ́.
Táàrí ẹni fi lọ.
Ìgbà yẹn ni ìpinnu yẹn máa ń dàbí podà lójú wa. Ṣùgbọ́n tá a bá lè rò ó, ká rò ó lọ síwájú, ká rò ó lọ sẹ́yìn, ká wo advantages ẹ̀ àti disadvantages ẹ̀.
Ká rò ó sẹ́yìn.
Then ká ní àwọn èèyàn gidi tó máa fún wa nímọ̀ràn gidi lẹ́gbẹ̀ẹ́ wa.
Ká wá onímọ̀ràn gidi.
Gidi tó wà, tó lè wà lẹ́gbẹ̀ẹ́. Okay, tó bá rántí ọ̀rọ̀ kan tá fi léde lọ́jọ́sí tí obìnrin kan ní òun ti fẹ́ pa ọkọ òun tán. Àbúrò òun kan tóun pè, tóun pè pé káwọn lá lọ fọ́ gbóngbó mọ́ lórí lọ́dọ̀ àwọn oníṣègùn, ló sọ fún òun pé, "Sister, ẹ má máa ṣe bẹ́ẹ̀."
Ṣebí ìpinnu kan ni. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí ó jẹ́ pé yẹn sọ pé
Ẹ jẹ́ k'Ọlọ́run bá yín ṣèdájọ́.
Kí yẹn sọ pé ó yá ẹ nìṣó, nìṣó níbẹ̀. Bí ò bá ṣe máa gé ka jẹ títí di èní nìyẹn. So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa tàbí láwùjọ wa gan tàbí nínú ilé wa gan kó ṣẹlẹ̀, àwa tá a ní àárẹ̀, ká má padà wá di ẹlẹ́bi.
Wá dẹlẹ́bi. Ká má padà wá dẹlẹ́bi. Eléyìí ló máa mú mi rántí ìtàn ọmọbìnrin kan tó ní nínú ìgbéyàwó òun ní gbogbo àsìkò yẹn, pé òun àtọkọ òun, àwọn jọ ń ṣe wọléwọ̀de, five and six làwọn. Wípé ṣùgbọ́n nígbà tó tó bí ọdún mélòó kan táwọn ti fẹ́ra wọn, òun bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣìíríṣìí.
Sí kí ló ẹ̀ máa ṣẹlẹ̀.
Wípé àwọn oríṣìíríṣìí tó jẹ́ pé àtàbúrò, àtọ̀rẹ́ àbúrò, Lílá.
gbogbo wọn. Lálá ńlálá. Oyin ni.
Oyin ni lọ́dọ̀ ọkọ òun àti ọ̀rẹ́ tiẹ̀ níta.
Ìfì. Ọlọ́run o.
Àti gbogbo ọmọ ọ̀dọ̀ tí wọ́n bá ti gbà sínú ilé.
Yéè. Ah, kí ló dé?
Kí ló dé? Ṣé o mọ̀ pé irú obìnrin bẹ́ẹ̀ tí kò bá múra láti kúrò nínú ìgbéyàwó bẹ́ẹ̀, ó lè wọ depression. Ìpinnu tó ṣe tó ń dára ẹ̀ lẹ́bi, òun ló fi ń gbà wá níyànjú. Ló bá ní lòun bá wò pé kí lòun fẹ́ ṣe. Pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí kò ń ṣe pé àhesọ. Àwọn tó ń ṣẹlẹ̀ sí, bí kọ́mọdọ̀ kan fẹ́ lọ kó kúnlẹ̀, Kó máa rá bàbà, kó máa sunkún, "Mummy, mo ti ṣẹ̀ yín, mo ti ṣẹlẹ̀, mo ti ṣẹlẹ̀ dá yín, daddy ló cause ẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Mummy, kó máa kó máa kà bí àjẹ́.
Mi ì fẹ́ ṣe é. Ẹ jọ. Ṣé apẹ́rù yẹn ń parọ́?" Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní òun wá wò ó pé, ah! Kí ni kó òun ṣe? Òun dàdẹ̀ tí bí ọmọkùnrin yìí, òun ti pé jókòó, òun ti ní ògbójú ni ṣá. Kò sí nǹkan tó jọ.
Mr. Smart.
Ta ló sọ̀rọ̀ ẹ fún ẹ? Ó ní ló wá ní pé ó dà. Wípé páńpẹ́ tóun kọ́kọ́ kó sí láyé òun, tó sọ òun di ẹdun ara lẹ̀, ọwọ́ ara òun báyìí lòun fi fà á. Wípé bí ọ̀rẹ́, bí ọmọṣẹ́ lọ́fíìsì, fúnra ara òun lòun lọ dẹnu ìfẹ́ kọ́.
Ìyẹn madam yẹn.
Bẹ́ẹ̀ ni, wípé kì í ṣe pé òun fẹ́ ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀ o. Bóyá òun ò fẹ́ ọ̀rẹ́ tó máa máa bá òun sùn o.
Káwọn ṣáà fọ̀rọ̀.
Òun kàn fẹ́ shoulder tóun lè lean on.
Bẹ́ẹ̀ni, pé tóun lè sunkún lé, tóun lè pè, tóun lè bá sọ̀rọ̀, tóun lè fọ̀rọ̀ lọ.
Ẹ o, tóun at any point in time tóun lè fọ̀rọ̀ lọ. Bóun ṣe wọ gàù nìyẹn. Tán fi fá gbogbo owó àkáǹtì ẹ̀ lọ.
Ah, àti ẹ̀dùpẹ́ tó jẹ́ pé owó nìkan náà fà lọ.
Tí wọ́n fà mí lọ.
Ó lé ara tó lé ẹ̀mí.
Arábìnrin yìí wá ń sọ pé nígbà tí òun fẹ́ ṣe ìpinnu yẹn, òun ò rò jinlẹ̀. Òun la ṣe wá ń sọ lórí ètò lóore ní pé gbogbo ìpinnu tá a bá máa máa ṣe, nítorí ètò bá ní pé lọ pé gbogbo obìnrin míì wá, tó bá rí obìnrin míì tó ń yàlè, ẹ má tètè máa sáré sọ pé kí ló ń wá, ṣe bí gbogbo nǹkan lọ́kọ ẹ̀ fi tẹ́ lọ́rùn.
Ọkọ ẹ̀ ń fún un.
Tí ẹ bá ní kó wá sọ̀rọ̀, yóò rí wí.
Kò tí ẹ sẹ́ni tí ò ní rí wí.
Tẹ bá dẹ̀ rí ọkùnrin míì náà tóun náà ń yàlè àbí tó ń ṣe nǹkan kan, tẹ bá ní kóun náà wá sọ̀rọ̀, á wí. Ṣùgbọ́n àwọn ìpinnu tá à ń ṣe tá a fi ń lọ ń wo àwọn ìwà tí ò da, ẹ jẹ́ ká máa gbé yẹ̀ wò.
Tí ò tọ́. Tá ń pò gìrìgìrì láti ṣe.
Ẹ jẹ́ máa gbé yẹ̀ wò.
Kò sẹ́ni tán máa bí tí ò ní rí wí o.
Kò sí. Ta náà máa bí tí ò ní rí wí.
Kò sí.
Yorùbá pé inú ilé ẹni láti jèkúté onídodo.
Kúté onídodo. Tí dodo ẹ̀gán máa tóbi, ẹ sì ní mọ̀ pé kúté onídodo ló ń jẹ. Ah. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀ wà rẹ́ lómi, a máa advice ẹ báyìí. Ah, yìí, ìhun tó ń faramọ́ nínú ilé.
Ó lé kéńkà.
Tó kàn fi powder bò bọ́ta.
Bẹ́ẹ̀ ni.
Oh, ẹ gbàgbé.
Bẹ́ẹ̀ ni. Ẹ dákun, a ṣì wà lórí ètò, jẹ́ adé òkè lọ́nà, orin wo ni ká tẹ̀ fẹsẹ̀ rajó ńlé?
My dear, kí ni mo ṣe fún ẹ o?
Kí ni mo ṣe fún ẹ o? Ó dáa tí bá mi King Sunny Adé.
Bàbá wa KSA, Sunday Adégẹyè.
Àwọn bá mi nù. Ká fẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé ká wá tẹ̀síwájú. Ẹ má gbàgbé, ẹ má sì lọ síbi kankan. A ṣe ń lọ sí abala kí ni kí n ṣe. Ẹ kú kalẹ̀, a padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti Jìmí náà la jọ wà lórí ètò lóore ni a sì ń ṣe wa létí.
Ó lágbára.
Ó dàbí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ lénìí láti ìbẹ̀rẹ̀ ètò yìí títí di àsìkò yìí. Ó dàbí ọ̀rọ̀ ìṣítí fún àwa obìnrin, fún àwa ọkùnrin, fún gbogbo, even ọ̀rọ̀ yìí gan ó tún kọjá àárín lọ́kọláya nìkan.
Pàápàá jùlọ, pàápàá jùlọ.
Gbogbo ọ̀rẹ́ àtọ̀rẹ́ tẹ̀jọ́ ń ṣe business, àwọn decision kan wà, kò sí ẹ máa ṣẹra yín.
Bẹ́ẹ̀ni. Ẹ pé O gbúdọ̀ fi tara ṣe, o gbúdọ̀ rò ó.
Because àwọn decision yìí ó lè ba nǹkan jẹ́ títí ọjọ́ ayérayé.
Ọjọ́ iwájú.
Bí wọ́n ṣe fá gbogbo orí
Owó àǹtí lọ ni.
owó màdámù lọ, wọ́n rọra ń gbà díẹ̀díẹ̀, wọ́n kúkú ti mọ nǹkan tó ń pa àǹtí lẹ́kún.
Báwo náà ṣe gbà á díẹ̀díẹ̀ tó bẹ́ẹ̀ tá ṣé àǹtí ò mọ̀ ni àbí ó ń fi style style gbà á?
Ó máa máa rọra gbà náà ni. Ṣé ó mọ bí àwọn mo fẹ́ ṣe business kan, yá mi.
Ó ń sọ fún un pé bóyá òun nídìí owó kan, òun fẹ́ Ee, darling, baby. Tí ẹ tó èèyàn tí ìyá ìfẹ́ dẹ̀ ń jẹ, wọ́n má ti ṣe "I love you" sí báyìí.
Ló bá tán, gbogbo nǹkan tí wọ́n dẹ̀ fẹ́ nìyẹn.
Ó ti da tọwọ́ ẹ̀ lẹ̀.
Gbogbo nǹkan tí ìyá lòun fẹ́ òun nìyẹn. Ìwọ náà wo orúkọ bẹ́ẹ̀.
Èyí tó sọ tí ò fi parọ́ kì í fi kín ẹ lẹ́yìn. Tó bí nǹkan bá ṣe ń ṣe èèyàn kan ló ṣe yẹ kí èèyàn máa sáré react lé lórí.
Sáré react, sáré take àwọn decision, irrational decision.
Tó ò ní rò ó tí wàá sáré ṣe. Ó dàbí pé ìgbéyàwó eléyìí, bàbá ọkùnrin yẹn jẹ́ ẹni tó burú. Àwọn bàbá Fádèyí yẹn tó jẹ́ pé ìyàwó á máa àwọn ọmọ á máa gbọ̀n ní.
Daddy tí ń bọ̀, daddy tí ń bọ̀, daddy tí ń bọ̀.
So ìyàwó dẹ̀kẹ̀rẹ̀, ó kàwé, ó gbajúmọ̀, ó ní ilé iṣẹ́, ó lówó. Ṣùgbọ́n wàá rí i pé àárí ìwà ọmọlúàbí Lára obìnrin yẹn, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà kò gbádùn ayé ẹ̀ torí jìnnìjìnnì ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, lọ́dọ̀ látọ̀dọ̀ daddy.
lọ́dọ̀ daddy, Wọn ò fi lọ́kàn balẹ̀.
Wọn lè sọ̀rọ̀ délẹ̀ lẹ́gbẹ̀ẹ́ daddy àti ṣé mi ló ń bá wí bẹ́ẹ̀ yẹn?
lẹ́gbẹ̀ẹ́ Wọ́n máa wà Ọ̀gá iléeṣẹ́ ẹ máa pè é, Ẹ máa sọ̀rọ̀ sí anyhow, ẹ máa rubbish ẹ, gbogbo àwọn nǹkan báyẹn.
Ṣé mi ló ń bá wí? Ẹ ti ń ṣakọ.
Ṣé mọ̀ bí àǹtí yìí bó ṣe ṣe méní, bó ṣe ṣe méjì nìyẹn, ló bá gbalé aláwo lọ. Ló bá fún daddy nìkan jẹ.
Tùpẹ̀kì tí ò pẹ́ rárá.
Kí daddy fi tutù.
Àbí?
Ní daddy bá tutù.
Wọ́n gbé kinní lé daddy lọ́wọ́ ni.
Wọ́n ṣe gbé newspaper lé daddy lọ́wọ́ nìyẹn.
Wọ́n akakú ni o.
Ló bá di sù ẹ̀.
Akakú dórógbó.
Ẹ ló bá di sù ẹ̀ nígbà tó yá.
Akakú.
Díẹ̀díẹ̀ ni o, wẹ́rẹ́ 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 tó fi di jẹ̀ǹbẹ́tẹ̀ bá gbé ọmọlé daddy lọ́wọ́, daddy bá di ẹ̀.
Díẹ̀díẹ̀ ni.
Nígbà tó yá làwọn ọmọ bá bẹ̀rẹ̀ sí ní question mummy pé, "Mummy, kí ló ṣe daddy?"
Daddy wa ò rí báyìí.
Kí obìnrin yẹn gan fúnra rẹ̀ ó ti sú, òun náà wá ń gé kàbámọ̀ jẹ pé
Kí lòun sáré ṣerú eléyìí fún?
Nǹkan sì ló ṣe, wọ́n ní kò lẹ́rọ̀. Kò ń ṣe pé wọ́n sọ pé wọ́n wí pé o níbi tó ti ṣẹlẹ̀ gangan ni wọ́n ti ń sọ pé kò sí ẹ ó ń wá solution, arábìnrin yẹn ń wá àtúnṣe, kò rí àtúnṣe.
Wọ́n ti ń sọ fún yín, kì í ṣe àhesọ. Decision.
Ìsinyìí torí ìpinnu tó ṣe, nítorí pé nǹkan ìtara nǹkan tó ń dùn.
Decision. Nǹkan tó ń jó lára, tó ń jó lọ́wọ́ púpọ̀ àwọn obìnrin, púpọ̀ àwọn ọkùnrin pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti sọ ìyàwó alálùbáríkà tọ́lọ́run fún un nù nítorí àwọn irrational decision tẹkàn máa take, àwọn fact tí ẹ fìdí ẹ̀ múlẹ̀ tẹkàn máa rí. Irú obìnrin yẹn náà nísìn tó lọ ṣe tó gba ọkọ aláwo lọ, sùúrù kékeré báyìí ló kù tó nílò.
ló Ṣé nǹkan kan wà tó ń lọ títí láéláé ni?
Sùúrù.
Àrò kì í gbóná dalẹ̀.
Sùúrù kékeré ló kù tó nílò. Gbogbo wa tá a ti wà ní irú age báyìí, tá a wà nílé, tá a ń gbóhùn wa, tá a náà ti wò pé ẹ máa lọ wáyé rí fọ́nkọ mi ni, màá lọ wá nǹkan gbélé lọ́wọ́ ni.
Á wá tiẹ̀ fún. Á gbà Obìnrin ni mí.
Oríṣiríṣi ló kúkú ń ṣẹlẹ̀ lórí TikTok.
Àbí tó tiẹ̀ tó ti ń pè yín pé kẹ́ máa bọ̀, kẹ́ wá wọ ẹgbẹ́.
Àtorí TikTok ni wọ́n ti Àtorí TikTok ni wọ́n ti máa fún yín ní nǹkan tẹ́ ẹ máa lò. Ẹ lọ rò ó dáadáa, ẹ lọ ṣe sùúrù, ẹ fi sùúrù kún sùúrù. Ẹ má take àwọn decision tó jẹ́ pé wọ́n ní ọmọ yín á jẹ, ẹ̀yin fúnra yín á jẹ, ìrandíran á tún jẹ. Àwọn decision tí ò dáa nínú ìgbéyàwó wa, ẹ jẹ́ ká máa fi sùúrù take àwọn decision yẹn. Ẹ má yẹ ká máa fi wàdùwàdù ṣe. Bó ṣe ń gbóná lára wa, bó ṣe ń gbóná lára wa, bó ṣe ń gbóná lára wa, ọkọ mi, kíní kan, ṣé òun nìkan ni, ṣé kíní kan nìkan ni? Ẹ ṣe lọ lórí eékún yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbàdúrà.
Kò tiẹ̀ wá sí ilé ẹjọ́ tó ga jù yẹn lọ.
Ẹ gbàdúrà. Tẹ bá gbàdúrà tán, ẹ pè àwọn náà jókòó. Ọ̀nì dálẹ̀, o ti ń rìn ní oko obì báyìí o.
Tó ti máa gbọ́.
O ti ń rìn lóko obì báyìí o. Oko ìparun ni ó máa ń yọrí sí o. Péré ẹ padà o, tó kíní jogbójogbò tó wà lápá bíi tí ò
Má lọ jìn sí kòtò.
Kíní jogbójogbò yìí tí ò bá fẹ́ gbọ́ràn, ya ní brain o.
Dẹ́bẹ̀ fi pàṣán lù ú.
Bẹ́ẹ̀ ni, ó dàbí àwọn kíní àwọn wáàsí tá a máa ń wò lórí àwọn ẹ̀rọ ayélujára tí mò ń wò, èyí tí àáfàá kan ń ṣe lọ́jọ́ kan, tó sọ pé ọkùnrin kan wà wípé ó níṣòro, ìṣòro yẹn kàn ṣàdédé náà ní bóyá lẹ́nu iṣẹ́.
Ó gbé jẹ́.
Ó ti fi gbogbo nǹkan tó lè fi gbàdúrà, ó ti fi gbàdúrà, ó ti forí ara ẹ̀ gbàdúrà, ó ti forí ìyá ẹ̀ gbàdúrà, ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó ti ṣe. Wọ́n ní àwọn onímọ̀, nígbà tí ìṣòro yẹn ò lọ, àwọn onímọ̀ wá sọ fún pé ọ̀nà kan báyìí ló kù fún ẹ tó lè fi gbàdúrà, tí ó dẹ̀ jẹ́ pé lọ́gán làdúrà yẹn máa gbà.
ló máa dáhùn.
Ní bá ọlọ́kùnrin yẹn bá ní à ó ti yá, ọ̀nà wo ni?
Ká lọ síbẹ̀.
Iná bá ní wàá wá fi pé àdàbí ìwà tó ń wù síyàwó ẹ̀ lójú ẹ̀ àti lẹ́yìn ẹ̀, tí tó bá gba pé kí ọkàn ẹ̀ kó Kó súre, tí ìwà yẹn, as in tí ìwà yẹn tó bá lè tó jẹ́ pé ìwà tó dáa, Kó fi tọrọ lọ́wọ́ Ọlọ́run pé ọlá ìwà tí mò ń wù sí ìyàwó mi lójú ẹ̀, ẹ̀hẹn, ó ṣe bí wọ́n ṣe sọ nìyẹn, lójú ẹ̀ àti lẹ́yìn ẹ̀.
yọ̀ǹda. Tí mò ń wù sí ìyàwó mi. Lọ́lá ìwà tí mò ń wù sí ìyàwó mi lójú àti lẹ́yìn ẹ̀, bó ṣe dáa tó.
Ẹ o, kọ́nà ẹ fi là.
Hey!
Wọ́n bá ní kí arákùnrin pé ẹyọ kan tó kù nìyẹn o tí Ọlọ́run fẹ́ fi ṣàánú ẹ o.
Gbọ́n.
Ló bá ní tóun bá ṣe léègùn ayé òun máa bàjẹ́ tán pátápátá.
Ó máa rún.
Tóun bá sọ pé kọ́lọ́run wọlá ìwà tóun ń wù sí ìyàwó òun lójú àti ẹ̀yìn ẹ̀.
Ìyàwó òun lójú ẹ̀ àti lẹ́yìn ẹ̀. Ayé òun ò ní nítumọ̀ mọ́ rárá. Ìyẹn nípa ayé ẹ̀ tí ẹ̀ sì ní nítumọ̀ díẹ̀ díẹ̀ lọ́wọ́ báyìí.
Ẹ díẹ̀ díẹ̀ pé wọ́n á sọ fáwọn ní mímọ̀ bẹ́ẹ̀, wọ́n á ní you see wípé àwọn nǹkan kéékèèké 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 tí ẹ kí ń fojú sí tàbí àwọn nǹkan kéékèèké tẹ máa ń fi pé ẹ fi ń ṣayọ̀ yìí, ẹkún ọjọ́ iwájú ni.
Jẹ́ n sáré fẹlẹ́ ìkùn lórí ayélujára náà ni ìṣòro dà pé ìṣòro àwọn ọkùnrin nìkan ni. Ni pásítọ̀ yìí bá gbé aago ló ní àdúrà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn o. Àdúrà yẹn ti bẹ̀rẹ̀, ló yá gbá kinní mú, gbá mú, pariwo gè, gbogbo ibi tí mo ti fi kinní mi kàn o, gbogbo ẹ̀ tí mo ti fi kinní kàn tí mo ti. Gbogbo ọkùnrin tó wà níbẹ̀ mà ló gbá kinní yìí mú.
Wọn ò ní gbà kan, wọn ò ní gbà mú kẹ̀.
Ah, ọ̀nà pọ̀ o.
Tí mo ti fi kinní kan tó ti ń dà mí lógun.
Tó ti fi kan tó ti ń jà mí lógun làdúrà yìí bẹ̀rẹ̀, àfi bí ẹni fẹ́ gbá kíríkìkì nínú ṣọ́ọ̀ṣì tó ní kálukú gbá tiẹ̀ mú ọkùnrin.
Kò tẹ̀ wá sẹ́ni tí ò fi kinní kan káàkiri.
Àti pásítọ̀ gan di etí ẹ̀ mú. I'm telling you.
Hey, ogun gbé bọ̀ ẹlẹ́hàá jáwèé kí ló adé.
Mo ní wọ́n lọ òun lórí nǹkan tá a sọ yìí náà. Àfi sùúrù o, àfi sùúrù.
Gbogbo àwọn ìpinnu tá a máa ń ṣe nínú ìgbéyàwó wa, ẹ jẹ́ ká máa rò dáadáa ká tó máa ṣe àwọn ìpinnu tí ò dáa. Kànràn bẹ́ẹ̀, ẹ já ṣèpinnu tó dáa, ẹ já ṣèpinnu tó ní àforíjì nínú. Tá a bá ṣèpinnu tó ní àforíjì nínú, a ní wùwà tí ò dáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ tó ti irú obìnrin tó ní gbogbo every angle ni wọ́n ti wá ń sọ fún òun pé ọkọ ẹ ṣe lé, ọkọ ẹ ti ṣe lé, ọkọ ẹ ti ṣe lé, ọkọ ẹ ti ṣe lé. Tó bá kúkú wò pé mi ò kúkú fẹ́ kọ̀, kò kúkú síbi tí mo fẹ́ lọ, wàá kúkú kàn ṣàforíjì fún náà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wàá ṣàforíjì.
Wàá dẹ̀ máa wòran.
Àbí? Wàá dẹ̀ máa gbàdúrà k'Ọlọ́run fi ẹ́ lọ́kàn balẹ̀, kó múnú ẹ dùn, kó má yọ ẹ́ kún.
Nǹkan wá. Tó bá dẹ̀ fẹ́ fẹ́ ẹyọ kan kún pé kí adákẹ́jà kó dàjà fún ẹ.
Yéè! Ẹ máa ní sùúrù lápá ibẹ̀ yẹn díẹ̀.
Kádákẹ́jà kó jà fún ẹ.
Yéè, jà tóbi jù jà fún mi.
Ṣùgbọ́n ó kúkú dáa kí Ọlọ́run jà fún yàn.
Ah, ìwọ ni mo gbójúlé.
Bẹ́ẹ̀ ni, ju kí ẹni sọ pé
Kó máa sẹ́lò. Ah! Kóbìnrin máa kọrú orin yẹn pẹ̀lú ẹkún lójú, kó tún máa forúkọ sí i.
ah, kò dáa.
Ah!
Ah, ah, ẹ dákun.
Oh, no, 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 no.
Gbogbo wa pátápátá, àtobìnrin àtọkùnrin, báwa ṣe sọ pé obìnrin yìí, ó ń ṣẹlẹ̀ náà tó jẹ́ pé ọkùnrin míì ló ń kọrú orin bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn ìyàwó wọn ò fi wọ́n ní ọkàn balẹ̀ láti àárọ̀ títí dalẹ́, ó kàn fi síbí kan ju ibì kan lọ ni.
Bẹ́ẹ̀ni. Tó tún máa máa lo àdàbí. Sọ́dọ̀ jù kan lọ ni.
Nítorí mo ti gbọ́ àtẹ̀jíṣẹ́ kan ní kòpẹ́kòpẹ́ tí ọmọkùnrin yẹn sọ pé ìyàwó òun ló ti òun síta. Ìyàwó òun ló jẹ́ kó òun, ẹ̀hẹn, ó ní òun bá ọ̀rẹ́ ìyàwó òun sùn. Life ni. Ó ní òun bá ọ̀rẹ́ ìyàwó òun, òun bá sùn dáadáa, ó ní ṣùgbọ́n ìyàwó òun ló cause ẹ̀. Ẹ̀hẹn. Ṣèbí decision kan nìyẹn. Ìyàwó ẹ ló cause ẹ̀ tó fi lọ ń jègún. Tó ń jègún. Ò ń jègún mọ́yán. Ó dáa. Ẹ dákun, ẹ má jẹ́ ká máa jẹ àwọn ègún mọ́yán, àsìkò wa ó ti sáré. Kí ni kí n ṣe tí a máa fi ṣí wa létí lénìí? Ó sì tún lọ sọ́dọ̀ àwọn ọkùnrin náà. Ṣé àwọn ọkùnrin rẹ̀ ní pé táwọn la mú wá lénìí?
Ẹ, a ti mú kanlẹ̀ lénìí nìyẹn. Kì í ṣẹjọ́ wa o.
Ẹjọ́ wa kọ́ o.
Ohun tó ń gbé wá ni o.
Àwọn àtẹ̀jíṣẹ́ tí a gbà ni o.
Ẹ kúkú mọ̀ pé ẹ̀yin náà ni bàbá wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
A dẹ̀ fọ̀rọ̀ yín ṣeré.
Pínpín. Kí ni kí n ṣe yìí ní ṣe pẹ̀lú ẹ̀yin ọkùnrin wa? Àwọn ìwà tí ẹ máa ń wù, tí ẹ máa ń fojú wò pé àjẹgbé mi ni ti kàlùkàlù.
Kàlùkàlù ó ti gbé mi. Kálù.
Àṣegbé. Chance.
Àṣepamọ́ dẹ̀ ló wà.
Kò dẹ̀ sáṣegbé. Tẹ máa ń fi pé ẹ fẹ́ chance, jẹ́ kí n chance. Mo lè sáré chance ọmọbìnrin yìí, ọmọ kékeré ni, jẹ́ kí n sáré chance ẹ̀.
Kí sáré lò sẹ́jẹ̀. Kò lè há mi lọ́rùn.
Kò lè há mi lọ́fun. Mi gan ò ní ṣe débi tó fi máa há mi lọ́fun. Ijọ́ tó bá máa há yín lọ́fun ẹ̀ ní mọ̀. Kí ni kí ni kí n ṣe yìí?
Àti pọ̀ á wá dìṣòro.
Ọmọbìnrin yìí ló tẹ àtẹ̀jíṣẹ́ sí wa. Ó ní ọ̀gá òun níbi iṣẹ́.
Handsome looking guy ni. Is every woman's dream pé ah, kílè tí ò bá tẹ̀ jọkọ ẹni kó jálè.
Jálè ẹni.
Pé ṣùgbọ́n ó jẹ́ bí street neighbor, bí family friends tí àwọn parent òun mọ̀ ọ́n. Parent àwọn bàbá àti ìyá ẹ̀ náà máa ń bá náà bá bẹ̀bẹ̀ pé kó bá wáṣẹ́, ó fi wáṣẹ́ sọ́dọ̀ ẹ̀. Ah, inú wọn dẹ̀ dùn. Street kejì là ń gbé, ìwọ náà ni wàá máa bá wa gbé lọ sí ibi iṣẹ́. Ó ní ó máa gbé òun lọ.
Ẹ tún máa gbé bọ̀.
Pé tó bá tẹ̀ tí ń gbé òun lọ yẹn, pé òun àti àwọn kan náà jọ máa ń lọ.
ọmọ ọlọ́mọ.
Pé ṣùgbọ́n táwọn bá ti ń bọ̀, òun àti ẹ̀ méjì nìkan.
Torí street àdúgbò kan náà jọ ń gbé.
Ọ̀gá ẹ̀dẹ̀ ni. Ó ní òun gan ti máa, ó dà pé òun ti máa close bíi, ọmọbìnrin yẹn lòun ti máa close bíi aago 4:30 sáago 5, but ọ̀gá ò sì ní ṣe tán títí 6, 6:30. Òun ò ní choice, òun máa dúró nítorí pé ó gbọ́ owó ọkọ̀ gan ó tówó oṣù. Ó pé táwọn bá ti wá ń lọlé, àwọn máa ń lọlé bíi 5:30, 6. Ọ̀gá máa máa gbọ́ rédíò tó dáa.
Àwọn máa sọ, wọ́n máa gbọ́ news.
Wọ́n á gbọ́ news, wọ́n á gbọ́ gbogbo ẹ̀.
current affairs,
Ṣùgbọ́n tó bá ti ń dọwọ́ déré tílẹ̀ tí ń ṣú, táwọn ti bọ́ sínú traffic, táwọn máa ń kóhun tó sọ̀kalẹ̀ nínú mọ́tò yẹn bí aago 9, aago 8:30 lọ́jọ́ míì tí traffic ò bá pọ̀.
Lálẹ́. Ìyá.
Tó bá ti ń dọwọ́ déré tó ti ń di bíi 7:30, 7:45, tílẹ̀ ti ṣú.
Ẹ̀jẹ̀ á ti tutù. Ẹ̀jẹ̀ á ti
Ó ní párá ni ọ̀gá máa gbé sí orin blues.
Àwọn orin tó dáa fún wákàtí yẹn náà nìyẹn.
When you come for me.
Hey, àwọn orin àsìkò yẹn nìyẹn.
Da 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 du du du.
AC adé wà nínú irú mọ́tò
Ah ah, tí wọ́n ti ti gbogbo lẹ̀kùn pa.
Ọlọ́run o.
Àbí kọ́gà tún gbé sí orin, rán mi létí irú àwọn orin yẹn.
Ó pọ̀ lóríṣiríṣi.
Ẹ o, àwọn orin.
I lay my love on you.
Ẹ it's all I wanna do. All I da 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 da
Ẹ̀yin gan ẹ gbádùn àwọn orin
You open up my heart.
Àgbà wa búra béwé ò bá ṣe é rí.
Bẹ́ẹ̀ ni, I cry on bed knees.
Ó ga, ó ga jù.
Ọ̀gá ó ti gbé e sí àwọn orin yẹn. Níbi tí ọ̀gá bá ti ń gbọ́ àwọn orin tó ti ṣe báyìí, ọwọ́ ọ̀gá kan ti, ọwọ́ ọ̀gá, part ọwọ́ ọ̀gá kan ti bọ́ sí apá ibi tí ọ̀dọ̀ tòun wà.
Iṣẹ́ táwọn orin yẹn máa ń ṣe nìyẹn.
Bí ọ̀gá ṣe fọwọ́ wọ ní láti ọwọ́ ẹsẹ̀ ní ó wọ́ dé apá òkè. Ọ̀gá ṣàmọ̀ tẹ̀fá. Ó ní ìgbà tí ọ̀gá kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ṣàjòjì lára òun. Òun á sọ pé ọ̀gá, ah, ọ̀gá now, ah, uncle, ah.
Bó ṣe máa ń kọ́kọ́ rí nìyẹn. Ẹ stop.
Ó ní ìgbà tó yá, òun náà wò pé ah, bẹ́lẹ̀ náà tẹ̀ jọ́kọ́ ẹni, á jálè ẹni now.
Ó kọ̀ǹkọ̀. Kí ló wá ń ṣe mí sórí mi ò pé ni?
Ẹ ṣé mi wà òkè ni, èmi ọmọ kékeré ara mi, single lady ni.
Àwọn tó better mi gan, wọ́n ń lé máa yìí nà.
Ibi tí kíni kí iṣẹ́ ti dé leléyìí, ó ní ọmọbìnrin yìí ti wá sọ wípé ọ̀gá gan-an wọn tí ẹ̀ wá wo apá ibi tó wà mọ́. Ṣùgbọ́n gbogbo ìgbà tí ọ̀gá tí wọ́n ti ń ṣe mọ́wọ́ lọ trespass ṣoríṣiríṣi.
Wọ́n ti ń ṣe I love this your touching body.
Ẹ̀hẹn, ó ti dùn mọ́mọ. So ọmọ náà ti wá fi ṣe ọrùn oṣù làpárò kú sí.
Yéè, níbí ni
Ọmọ ti wá sọ pé kí àwọn èèyàn kan là òun lóye wípé òun ready láti fẹ́ ọmọkùnrin yẹn nítorí pé òun ti nífẹ̀ẹ́.
Ah, Ó parí.
Òun ti nífẹ̀ẹ́ gan. Àwọn èèyàn tí wọ́n ti bá a dá sí sọ pé kó fi ṣẹ́lẹ̀, ó lóun ní breadwinner lé àwọn. Má wọ mọ́tò ọ̀gá mọ́ ní tẹ́ bá jáde síta ní closing hour.
Ẹ mọ
Nǹkan tí ojú àwọn èèyàn ń rí láti lọlé, ẹ mọ̀ pé òun ò lè fi comfort sílẹ̀. Yàtọ̀ wá sí yẹn, ọ̀gá ti bẹ̀rẹ̀ káwọn kúkú continue.
Say continue.
Gbogbo nǹkan tó bá gbà lòun máa fún un, tó bá kan kóun lọ lé ológun, òun á lọ sílé ológun.
Continue. Ẹ wo.
Kí ni kí n ṣe náà tá a mú wá fún yín lé ní òun rèé.
Kí ni kí n ṣe kẹ̀? Ta ló ń béèrè kí ni kí n ṣe?
Ọ̀dọ́mọbìnrin ni.
Àǹtí. Bóyá àpọ́mọdé ń ṣe àǹtí yẹn o.
Ah,
Torí kò yẹ kán béèrè pé o.
kí ni kóun ṣe
Because already ẹ mọ nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe.
Ok, ó mọ nǹkan tó fẹ́ ṣe.
Ó mọ nǹkan tó fẹ́ ṣe. Ṣèbí òun ló ti ń sọ pé
Kó kàn kóun lọ. Ẹ tẹ́ bá sì rí àwọn tó lè gbà nímọ̀ràn.
Ẹ á gbà mọ́ràn.
Bóyá àwọn máa rí àwọn tó máa sọ pé ẹ kó continue.
Ẹ
Bóyá dẹ̀ máa rí àwọn tó máa sọ wípé ọ̀nà parun, oko parun ló ń lọ.
Definitely ìyẹn ń bọ̀.
Kí ni kí n ṣe?
A kàn ń sọ pé ó kàn ń béèrè pé kí ni kóun ṣe ni.
Ṣùgbọ́n tó bá ṣe é ṣe kẹ́ máa gbọ́ wa báyìí, gẹ́gẹ́ bí nǹkan tó sọ lẹ́ẹ̀kan, ó kò parun ni. Unfortunately, n tó máa wà unfortunate ní jù níbẹ̀ ni pé tí man yẹn tí ò bá bu ìyàwó ẹ̀ gbọ́, ṣe mọ̀, àwọn situations kankan máa ń wà tó bá ti rí pé ọkùnrin bá rí pé òun ti há báyẹn, Apá mi ò ká mọ́, á tètè lọ jẹ́wọ́ nílé.
Apá mi ò ká mọ́.
Ìyàwó mi jọ, mo ti rọ́kùnrin tó sọ fún ìyàwó rẹ̀ pé àjọ máa gbàdúrà fún mi, obìnrin ti ń dààmú òun jù. Yes, àwọn ẹbí yẹn wọ̀n sí ní Nàìjíríà mọ̀ sí tóbìnrin yẹn wọ ìyá àdúrà gidi gan pẹ̀lú Ọlọ́run pé Olúwa o, nǹkan tó fi lè mú ọkọ òun fi lè sọ fúnra rẹ̀. Ẹ máa wà, máa yẹn máa wà unfortunate because máa yẹn, mi rò pé máa yẹn ń gbọ́ program yẹn báyìí. So sí àǹtí yẹn ń sìn, tí bọ̀dá yẹn, ibi tẹ́ bóyá ibi tẹ́ bá fẹ́ lọ ṣe oògùn àbí fẹ́ lọ ṣe nǹkan, ibi tẹ́ fi lè mórí bọ́ nìyẹn. Ṣùgbọ́n gbogbo oògùn tẹ́ ẹ bá ṣe, ó sì ń
Ó máa padà bọ̀ because ó máa ká.
And you are still very young. Nísìnyí tí bọ̀dá yẹn ti sọ pé àwọn ò ṣe mọ́ sìn, ẹ sì ní luck, ìyẹn ò ní kọ́ má gbé yín mọ́. Wọn ò fẹ́ ṣe kinní yẹn mọ́ nìyẹn, because eventually tẹ́ bá sì continue pé ẹ fẹ́ máa tẹ̀lé big man.
Bọ̀dá fẹ́ máa ṣe o, o get.
Bọ̀dá fẹ́ máa ṣe.
Bọ̀dá fẹ́ máa ṣe, bọ̀ bọ̀dá ò fẹ́ serious.
Ok, wọn ò fẹ́ ṣe délẹ̀délẹ̀. Ó dà, bọ̀dá fẹ́ máa ṣe níwọ̀nba tó ń ṣe. Wọn ò fẹ́ serious. You are the one getting serious.
Ẹhẹ́n, gẹ́gẹ́ bí obìnrin.
Ó better kẹ́ play along. Ẹ má bínú, I'm sorry to say, ẹ gbìyànjú àti play along pẹ̀lú level tí bọ̀dá yẹn wà. A lè sọ bóyá Ọlọ́run fẹ́ lò ó fún yín níbi àwọn ibì kankan.
Bóyá àwọn tó máa bá yín dí.
Ẹ o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ breadwinner family yín, kẹ́ má lọ pass boundary yín mà àǹtí ṣóye yín wọ́n bá oore tọ́lọ́run ló ó wà lọ́wọ́ bọ̀dá yẹn láti ṣe fún yín.
Ṣe fún yín.
Kàn ṣe fún yín kẹ́ ẹ lè rí single guy tọ́lọ́run máa tó life yín papọ̀, tọkọ yín náà máa dùn wò bí bọ̀dá yẹn.
Tó máa fẹ́ yín.
Tí ọkọ yín bá ti wá dùn wò, tẹ́yìn náà ti rèé débi tí bọ̀dá yẹn rèé dé, ẹ̀yin náà á wá mọ̀ bó ṣe ń rí. Tí ọkọ yín náà tó bá rí òdòdó ẹlẹ́wà tútù bíi tiyín, ẹ̀ wá mọ̀ bó ṣe ń rí nígbà yẹn. Ó better kẹ́ tètè jáwọ́ mà. Yes.
Ó dáa, ó ṣe èkejì mi. Ee, àsìkò wa ti sáré. Ẹ gbogbo èèyàn ọmọ àgbáláyé á ti nà ń bẹ̀. Ọmọbìnrin yìí ló sọ pé òun ò fẹ́ kí ọmọkùnrin yìí kó chance òun gbé, pé kí ni kó òun ṣe.
Ẹ ṣèbí wọn ní kò tí ì ṣe délẹ̀, ṣèbí bọ̀dá ò tí ì ṣe délẹ̀.
Òun náà Ẹ ta gbọ́dé nìyẹn, a mọ̀ bóyá wọ́n máa ṣe délẹ̀ lẹ́ẹ̀kọ̀kan, a mọ̀ bóyá Onísmúṣì nìkan náà ni.
Ó ń ka mítà náà ni. Tó bá tẹ̀ jẹ́ pọ́n ti ṣe délẹ̀ náà, ṣé wọ́n ti kọ́ síbẹ̀ ni?
Ẹ dákun, nǹkan tí ò da ò da, gẹ́gẹ́ bí èjì mi ṣe sọ, kò lórúkọ méjì. Irú ọmọbìnrin tó mọ̀ pé bọ̀dá ẹ̀ ó ti níyàwó ńlé, ó ti ní ọmọ ńlé, tó jẹ́ pé ìfẹ́kùfẹ́ ló sùn dé ọ̀dọ̀ ẹ̀, á better ìpinnu ara ìpinnu tá a sọ lórí ètò lénìí náà rèé, kéèyàn má máa ṣe ìpinnu aburú. Tí wọ́n bá sọ pé o fẹ́ lọ lé babaláwo, o fẹ́ lọ fọkọ ọlọ́kọ, nítorí pé ó fọwọ́ tẹ̀ ẹ́ lára àbí ó nawọ́ ìfẹ́ sí ẹ, ṣe mọ̀ pé ìyà ló máa bá ń bẹ̀, ìyà ló máa bá ń bẹ̀.
Ló fẹ́ di ọkọ ọlọ́kọ mọ́lẹ̀. Ilé èṣù fún yàn tí ò ní gbà padà.
Ẹ bó bá ti wá rí lọ́kàn ẹ̀yin ọmọ Nàìjíríà àti àgbáláyé tẹ̀ ń wò wá in diaspora pátápátá, ẹ bá wa gba arábìnrin nímọ̀ràn. Ó ti àtẹ̀jíṣẹ́ wá ní pé kí ni kí òun ṣe, ó ti wà ní àgbèdè méjì ìfẹ́, a lè rule out, òun náà ti fall in love náà ni.
Ó fọ́ o, ó fọ́ pẹ́tẹpẹ́tẹ.
Tá bá dẹ̀ bẹ̀ràn wí, ká bẹ̀ràn wí, ẹnìkan ló kọ̀ sí ẹ̀, ẹnìkan ló tọwọ́ bọ sanity tiẹ̀.
Bẹ́ràn náà wí. Jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ lọmọlọ́mọ Tẹlọ́n tẹlọ́n screw ẹ̀.
ló jókòó. Tẹ́ ẹ̀ ń ṣó kíá kíá tẹ́ ẹ̀ ní parí.
Ṣé kíá kíá ni àbí jọ̀bọ̀jọ̀bọ̀, ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ táwọn fẹ́ jẹ?
Ẹ dákun, eré ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wọ̀, àsìkò àti sáré èkejì yóò yá jẹ́ àmọ́ àdágbére.
Ẹyẹ yan wá jàre, àwọn onírú jù báyìí lọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lónìí. Káfírí àti ayọ̀ káfí pàdé. Gbogbo ọ̀rọ̀ tá a ti mú sọ lónìí, ẹ jẹ́ ká mú sí apá ẹ̀, ṣé apá ọ̀tún ni àbá apá òsì?
Apá òsì ni.
Apá òsì wa, ká má bàa fi jẹun.
Ká má fi jẹun.
Ilé wa ò ní dàrú láṣẹ Èdùmàrè. Ọ̀dẹ̀dẹ̀ wa ó sì máa tòrò.
Àmín Ọlọ́run.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ ń gbénú.
Tó bá kọ́ lọ wá mú.
Ẹ kàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram, TikTok @ayọ̀ngbénu_alága. Bákan náà, kẹ́ máa tẹ̀lé wa lórí YouTube, lórí TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà ìtúná lójú ẹ̀rọ amóhùnmáwòrán @KaftanTelevision Yorùbá. Káfíńrà àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí màá darí ètò padà sí ọ̀dọ̀ èjì mi láti bá wa kásẹ̀ ètò náà ńlẹ̀ pátápátá fún tòun.
Ẹ ṣeun. Lẹ́ni Tẹ́ ẹ bá wa ṣètò tèmi tí ẹ fi dá wa pé ká dá ṣe. Ẹ ṣé àdúpẹ́. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ọkọ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí tẹ́ fẹ́ bá mi náà sọ, ẹ táwọn àti iṣẹ́ yín ṣọwọ́ àti Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan TV Yorùbá, Kaftan TV Yorùbá náà ni ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́. Tí ẹ̀yin náà bá ní àwọn tó ń gbé yín nínú bí àwọn tí wọ́n kó wá síwájú wa yìí, tẹ́ fẹ́ ká bá yín náà sáfẹ́fẹ́, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Ẹ wá bá wa lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà tá ti nà sáfẹ́fẹ́ fún yín yìí, a sì máa fún yín ní èsì tó dáa. Ilé wa máa dùn ní láṣẹ Ọlọ́run ọba kò sì ní kan. Bá a sì ti ń ṣí wa létí náà, ẹ jẹ́ ká máa fi sọ́wọ́ òsì. Ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́ kùtù láti máa ṣe àwọn ìpinnu, láti máa take àwọn decision. Ẹ má jẹ́ ká máa take àwọn decision tó máa rán wa lọ sí oko parun nítorí pé ẹnìkejì wa ṣe gbá, ẹnìkejì wa ṣàwo. Ẹ o, ẹ̀kejì mi jáde máa juwọ́ pé bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ló ní ládùn
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.